Ìjẹ̀ṣà ó ewu o, ó ti fẹ́lẹ́ yìí ṣàríkọ́gbọ́n o, má gbọ́kànlé nìyẹn.
Ajá tó lè dé ẹkùn tó bọ̀ ká kí ikú ewu ni. Ó máa dé, kò ní dé, ó ti dé o. Ọ̀làǹrẹ̀wájú Omi Yínká Bàbá Ìjẹ̀ṣà. Ó forí ṣàlàyé ọ̀rọ̀, ó lẹ́ni wáyé dáràn. Ṣé bẹ́ẹ̀ yìí náà ó kùkù tó sún birimu birimu bí ẹni pé mọ́lẹ̀ ò ní dé mọ́. Ọlọ́run náà wà gbára sí ilẹ̀kùn tí ayé tì. Adúpẹ́, Ọlọ́run wà láàyè títí ayé. Ìrírí ayé ò tini títí kò tini pọ́npọ́n ló fi ń kọ́ ni. Láàrin Omi Yínká Bàbá Ìjẹ̀ṣà kọ́ dẹ́ndẹ́ lórí ohun ojúrí tẹnu ò lè ròyìn tán. Ó pe àkọlé rẹ́kọ̀dì yìí ní Ẹni Wáyé Dáràn. Ó tó kù báyìí ní kí gbogbo wa ṣàánú ẹ̀. Ká gbé lárugẹ, gbárùkù tí kò padà sókè. Kó ráyè ṣe lójú abínúkú tó ń lé furu kọ́kọ́. Tó ń sọ wípé kò gbúdọ̀ jáde. Irọ́ náà ń pa, Ọlọ́run jẹ̀dá lọ. Àti gbé jáde báyìí, ó ti wà lórí gbogbo platforms bíi Spotify, Apple Music, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kọ́ni lẹ́kọ̀ọ́, kọ́ni lọ́gbọ́n. Ẹ tún máa rí wò lórí YouTube, Bàbá Ìjẹ̀ṣà TV àti Official Bàbá Ìjẹ̀ṣà TV. Tó fi máa wàdà kúrújẹ fight. Àgbọ̀túngbọ́ ni àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.